Báyìí ni Olúwa wí, bí o ti ń rí àmì ńlá ṣe lónìí, ọjọ́ pàtàkì ní orílẹ̀-èdè yìí, mo gbàdúrà lórúkọ Jésù Kristi, Olúwa ṣe ohun pàtàkì nínú ayé rẹ. Bí ọjọ́ òní ti jẹ́ ọjọ́ ìyípadà ìjọba tuntun, lórúkọ Jésù, ohun tuntun láyé kó ṣẹlẹ̀. Bí òní ti jẹ́ ọjọ́ tí à ń gbé ìjọba fún ẹlòmíràn tuntun, lórúkọ Jésù, ìjọba tuntun ayé rẹ, Olúwa gbé lé ẹ lọ́wọ́. Mo gbàdúrà, ohun tuntun kó ṣẹlẹ̀ nínú ayé rẹ. Òní ọjọ́ pàtàkì, ọjọ́ Monday, mo sọ wípé lórúkọ Jésù Kristi, ìjọba ohun tuntun kó wọnú ayé rẹ. Olúwa gbé ohun tuntun dé nínú ayé rẹ lórúkọ Jésù Kristi. Ìjọba tuntun, àlàáfíà àti ire kó wọnú ayé rẹ, kó wọnú ẹbí rẹ. Lórílẹ̀‐èdè yìí, ó ní àlàáfíà, ọkàn rẹ ó balẹ̀ lórúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ayé rẹ di ọ̀tun, ìjọba rẹ di ọ̀tun lórúkọ Jésù.